Ṣá máa ṣàtìlẹ́yìn mi, èmi yóò máa gbé ọ ga.
Èmi yóò máa yìn ọ́, èmi yóò máa gbé ọ ga. Ìwọ ṣá máa ṣàtìlẹ́yìn mi, èmi yóò máa gbé ọ ga.
Èmi yóò máa yìn ọ́, èmi yóò máa gbé ọ ga. Ìwọ ṣá máa ṣàtìlẹ́yìn mi, èmi yóò máa gbé ọ ga.
Èmi yóò máa yìn ọ́, èmi yóò máa gbé ọ ga. Ìwọ ṣá máa ṣàtìlẹ́yìn mi, èmi yóò máa gbé ọ ga.
Ọba tọ́lá rẹ̀ mi lẹ́gbẹ̀lẹ́gbẹ̀. Ọba tọ́lá rẹ̀ mi wíyáwíyá. Gbogbo ènìyàn ẹ bá mi gb'Olúwa ga.
Ọba tọ́lá rẹ̀ mi lẹ́gbẹ̀lẹ́gbẹ̀. Ọba tọ́lá rẹ̀ mi wíyáwíyá. Gbogbo ènìyàn ẹ bá mi gb'Olúwa ga.
Ọba tọ́lá rẹ̀ mi lẹ́gbẹ̀lẹ́gbẹ̀. Ọba tọ́lá rẹ̀ mi wíyáwíyá. Gbogbo ènìyàn ẹ bá mi gb'Olúwa ga.
Ọba tọ́lá rẹ̀ mi lẹ́gbẹ̀lẹ́gbẹ̀. Ọba tọ́lá rẹ̀ mi wíyáwíyá. Gbogbo ènìyàn ẹ bá mi gb'Olúwa ga.
Ìyìn yẹ Ọlọ́run májẹ̀mú o. Ògo yẹ ọba tó pa májẹ̀mú mọ́. Ìyìn yẹ Ọlọ́run májẹ̀mú o. Agbára rẹ̀ borí gbogbo agbára láyé.
Ìyìn yẹ Ọlọ́run májẹ̀mú o. Ògo yẹ ọba tó pa májẹ̀mú mọ́. Ìyìn yẹ Ọlọ́run májẹ̀mú o. Agbára rẹ̀ borí gbogbo agbára láyé.
Sáré lókè, ó wá ìfúnni lókè, ó jókòó fọ́lẹ̀ mi, ìyanu lorúkọ rẹ̀.
Wọ́n ní kò sáyé lókè, ó wáyé fún mi lókè, ó gbógo fọ́lẹ̀ mi, ìyanu lorúkọ rẹ̀.
Ìyanu, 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 ìyanu lorúkọ rẹ̀, ọba tó jókòó fọ́lẹ̀ tèmi, ìyanu lorúkọ rẹ̀.
Ìyanu, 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 ìyanu lorúkọ rẹ̀, ọba tó ń gbógo fọ́lẹ̀ tèmi, ìyanu lorúkọ rẹ̀. Venez voir, venez voir, venez voir ce que Dieu a fait. Venez voir ce que Dieu a fait. Venez voir ce que Dieu a fait. Venez voir ce que Dieu a fait.
Ẹ wá wò ó,
Ẹ wá wò ó,
ẹ wá wò ó,
ẹ wá wò ó, ẹ wá wò t'Olùgbàlà ṣe. Ẹ wá wò t'Olùgbàlà ṣe. Ẹ wá wò t'Olùgbàlà ṣe. Ẹ wá wò t'Olùgbàlà ṣe.
Cadeau, et Jésus Christ, cadeau.
Cadeau, et Jésus donne tout cadeau.
Cadeau, et Jésus Christ, cadeau.
Cadeau, et Jésus donne tout cadeau.
Maman et papa et
Cadeau, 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 cadeau.
Cadeau, et Jésus Christ, cadeau.
Cadeau, et Jésus donne tout cadeau.
Àná mi jọ̀wọ́, ẹ ṣeun o, òní mi jọ̀wọ́, ẹ ṣeun o, ọ̀la mi á sàn o, ẹ ṣeun o, ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀, ẹ ṣeun o,
ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀, Ẹ ṣeun o, ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀. Ẹ ṣeun o, ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀. Ẹ ṣeun o, ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀. Ẹ ṣeun o, àná mi sọ̀rọ̀ o. Ẹ ṣeun o, òní mi sọ̀rọ̀. Ẹ ṣeun o, ọ̀la mi á sọ̀rọ̀ o. Ẹ ṣeun o, ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀. Ẹ ṣeun o.
Adé ògo ló dé, ó jókòó lórí ògo, bàtà ògo ló wọ̀, aṣọ ògo ló fi bora, iṣẹ́ tí a sọ rẹ̀ kìkì ògo, kìkì ògo.
Adé ògo ló dé, ó jókòó lórí ògo, bàtà ògo ló wọ̀, aṣọ ògo ló fi bora, iṣẹ́ tí a sọ rẹ̀ kìkì ògo, kìkì ògo.
Adé ògo ló dé, ó jókòó lórí ògo, bàtà ògo ló wọ̀, aṣọ ògo ló fi bora, iṣẹ́ tí a sọ rẹ̀ kìkì ògo, kìkì ògo.
Adé ògo ló dé, ó jókòó lórí ògo, bàtà ògo ló wọ̀, aṣọ ògo ló fi bora, iṣẹ́ tí a sọ rẹ̀ kìkì ògo, kìkì ògo.
Èmi yóò máa yọ̀, èmi yóò máa gbé ọ ga, ìwọ ṣá máa ṣàtìlẹ́yìn mi, èmi yóò máa gbé ọ ga.
Èmi yóò máa yìn ọ́, èmi yóò máa gbé ọ ga, ìwọ ṣá máa ṣàtìlẹ́yìn mi, èmi yóò máa gbé ọ ga.
Èmi yóò máa yọ̀, èmi yóò máa gbé ọ ga, ìwọ ṣá máa ṣàtìlẹ́yìn mi, èmi yóò máa gbé ọ ga.
Èmi yóò máa yìn ọ́, èmi yóò máa gbé ọ ga, ìwọ ṣá máa ṣàtìlẹ́yìn mi, èmi yóò máa gbé ọ ga.
Ó ṣé Jésù, ó ṣé Bàbá.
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 Olúwa ẹ ṣeun o, Olúwa ẹ ṣeun o, mo gbé ọ ga bàbá, Olúwa ẹ ṣé, mo gbé ọ ga bàbá, Olúwa ẹ ṣé.
Olúwa ṣeun o, Olúwa ṣeun o, mo gbé ọ ga o bàbá, Olúwa ẹ ṣé, mo gbé ọ ga o bàbá, Olúwa ẹ ṣé.
Olúwa ẹ ṣeun o, Olúwa ẹ ṣeun o, mo gbé ọ ga bàbá, Olúwa ẹ ṣé, mo gbé ọ ga bàbá, Olúwa ẹ ṣé.
Olúwa ṣeun o, Olúwa ṣeun o, mo gbé ọ ga o bàbá, Olúwa ẹ ṣé, mo gbé ọ ga o bàbá, Olúwa ẹ ṣé.
Ìbò Olúwa ó dára, yéyéyé ó dára. Ìbò Olúwa ó dára, yéyéyé ó dára. Gbéga, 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 ó dára o. Ìbò Olúwa ó dára, yéyéyé ó dára.
Ìwọ Olúwa ó dára, yéyéyé ó dára. Ìwọ Olúwa ó dára, yéyéyé ó dára. Gbéga, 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 ó dára o. Olúwa ó dára, yéyéyé ó dára.
Àràbà ríbitì, àríbí ràbàtà. Àràbà Ríbitì, àríbi ràbàtà. Ọlọ́run alààyè, ìwọ nìkan lọ́pẹ́ yẹ.
Àràbà ríbitì, àríbi ràbàtà. Àràbà ríbitì, àríbi ràbàtà. Ọlọ́run alààyè, ìwọ nìkan lọ́pẹ́ yẹ.
Àràbà ríbitì, àríbi ràbàtà. Àràbà ríbitì, àríbi ràbàtà. Ọlọ́run alààyè, ìwọ nìkan lọ́pẹ́ yẹ.
Àràbà ríbitì, àríbi ràbàtà. Àràbà ríbitì, àríbi ràbàtà. Ọlọ́run alààyè, ìwọ nìkan lọ́pẹ́ yẹ.
Èmi, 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 èmi yóò yìn ọ́ o bàbá. Èmi, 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 èmi yóò yìn ọ́ o bàbá. Oore rẹ pọ̀ bàbá, oore rẹ pọ̀ ọmọ, oore rẹ láyé mi, gẹ́gẹ́ bí ọmọ o. Èmi, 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 èmi yóò yìn ọ́ o bàbá.
Èmi, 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 èmi yóò yìn ọ́ o bàbá. Èmi, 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 èmi yóò yìn ọ́ o bàbá. Oore rẹ pọ̀ bàbá, oore rẹ pọ̀ ọmọ, oore rẹ láyé mi gẹ́gẹ́ bí ọmọ o. Èmi, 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 èmi yóò yìn ọ́ o bàbá.
Ọpẹ́ gbọpẹ́, ọpẹ́ tí a mú wá, àkọ́bí lọ́lọ́run wa, Jésù gbọpẹ́ tá a mú wá.
Ọpẹ́ gbọpẹ́, ọpẹ́ tí a mú wá, àkọ́bí Ọlọ́run wa, Jésù gbọpẹ́ tá a mú wá.
Jésù yìí o, Jésù yìí o, ìwọ ló lógo dídán, ìwọ ló lógo dídán, ìwọ ló lógo jùlọ.
Jésù yìí o, Jésù yìí o, ìwọ ló lógo dídán, ìwọ ló lógo dídán, ìwọ ló lógo jùlọ.
Jésù yìí o,
Jésù yìí o,
Jésù yìí o, ìwọ ló lógo dídán, Ìwọ ló lógo dídán, ìwọ ló lógo jùlọ.
Jésù o, ológo dídán o. Jésù yìí o, Jésù yìí o, ìwọ ló lógo dídán, ìwọ ló lógo dídán, ìwọ ló lógo jùlọ.
Ènìyàn yin Olúwa o, oore rẹ̀ àti iṣẹ́ ìyanu.
Ènìyàn yin Olúwa o, oore rẹ̀ àti iṣẹ́ ìyanu.
Ènìyàn yin Olúwa o, Oore rẹ̀ àti iṣẹ́ ìyanu rẹ̀.
Olúwa. Ènìyàn yin Olúwa o, oore rẹ̀ àti iṣẹ́ ìyanu.
Ẹ bá mi kí Jésù pé ó kú iṣẹ́. Ẹ bá mi kí Jésù pé ó kú iṣẹ́. Ẹ bá arógun mi mọ́mọ́ lóyún. Arógun mọ́mọ́ tó, arógun mọ́mọ́ tó. Ẹ bá mi kí Jésù pé ó kú iṣẹ́.
Ẹ bá mi kí Jésù pé ó kú iṣẹ́. Ẹ bá mi kí Jésù pé ó kú iṣẹ́. Ọba gbógun mi màmá lóyún. Arógun màmá sá o, arógun màmá sójó.
Ẹ bá mi kí Jésù pé ó kú iṣẹ́. Ẹ̀rù jẹ̀jẹ̀ bàbá Aláàfin àjọbọ̀rọ̀. Ẹ̀rù jẹ̀jẹ̀ bàbá o Aláàfin àjọbọ̀rọ̀. Àwọn ọmọ rẹ̀ ké Hòsánà sórúkọ rẹ̀.
Ẹ̀rù jẹ̀jẹ̀ bàbá Aláàfin àjọbọ̀rọ̀. Ẹ̀rù jẹ̀jẹ̀ bàbá o Aláàfin àjọbọ̀rọ̀. Àwọn ọmọ rẹ̀ ké Hòsánà sórúkọ rẹ̀.
Ẹ̀rù jẹ̀jẹ̀ bàbá Aláàfin àjọbọ̀rọ̀ o. Ẹ̀rù jẹ̀jẹ̀ bàbá o Aláàfin àjọbọ̀rọ̀. Àwọn ọmọ rẹ̀ ké Hòsánà sórúkọ rẹ̀.
Ẹ̀rù jẹ̀jẹ̀ bàbá Aláàfin àjọbọ̀rọ̀. Ẹ̀rù jẹ̀jẹ̀ bàbá o Aláàfin àjọbọ̀rọ̀. Àwọn ọmọ rẹ̀ ké Hòsánà sórúkọ rẹ̀.
Ó dá mi sí, èmi yọ̀ níwájú rẹ̀. Ó gbé mi ró, èmi ò dẹni ilẹ̀. Títí ayé ni ó mọ yìn ọ́ o Jésù. Oyin Olúwa, Olúwa dára, ó dá mi sí.
Ó dá mi sí, èmi yọ̀ níwájú rẹ̀.
Ó yọ̀ níwájú rẹ̀ o.
Títí ayé la ó máa yìn ọ́ o Jésù. Ẹ̀yin Olúwa, Olúwa dára.
Ó dá mi sí, èmi yọ̀ níwájú rẹ̀ o. Ó gbé mi ró, èmi ò dẹni ilẹ̀. Títí ayé ni ó mọ yìn ọ́ o Jésù. Oyin Olúwa, Olúwa dára, ó dá mi sí.
Ó dá mi sí, èmi yọ̀ níwájú rẹ̀.
Níwájú rẹ̀ o. Ẹni ilẹ̀.
Títí ayé la ó máa yìn ọ́ o Jésù.
Ní Olúwa, Olúwa dára. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Olúwa, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ nítorí pé àánú ni mo rí gbà tó tún dá mi sí dọ́jọ́ ti tòní láti lè rí àwọn ọjọ́ méjì tó ń parí oṣù karùn-ún ní ayọ̀ àtàlàáfíà. Àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo sọ wípé o ṣé, nítorí pé àánú àti oore ọ̀fẹ́ ni mo rí gbà tí wọ́n dá mi sí àìní láti lè rìnrìn àjò oṣù karùn-ún ní ayọ̀ àtàlàáfíà, láti rí àwọn ọjọ́ méjì tó gbẹ̀yìn oṣù karùn-ún ní ayọ̀ àtàlàáfíà, láti lè wà níwájú, láti lè yìn ọ́, láti lè dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ pé ìwọ ni Ọlọ́run, ìwọ tó yẹ láti mọ ìgbéga. Ògo ni fún orúkọ rẹ Bàbá, ògo ni fún orúkọ rẹ Ọmọ, ògo ni fún orúkọ rẹ Ẹ̀mí Mímọ́. Atóbi jù Bàbá, ọmọ ṣé o, alágbára ọmọ ṣé o, olóore ọ̀fẹ́ ọmọ ṣé o, ní gbogbo ọ̀nà ìbà rẹ ni mo ṣe Bàbá. Ìwọ Ọlọ́run tó ń yinra ẹ lógo nígbà gbogbo ní ọjọ́ gbogbo lórí ayé mi, nínú ohun gbogbo tí mo ṣe, lórí ilé mi, lórí ìdílé mi, lórí ohun gbogbo ṣe tèmi, àì lórí gbogbo àwọn àyànfẹ́ rẹ pátápátá. Olúwa ọmọ ṣé o. Àní èyí tó ní ọjọ́ kejì, ọjọ́ méjì tó tún parí oṣù, èyí tí àwa tuntun àti yìn ọ́ láti gbórúkọ rẹ ga, èyí tí wọ́n tó tún mú wa wọnú rẹ̀ ní ayọ̀ àtàlàáfíà, ìjẹ́ pé wọ́n sì tuntun bẹ̀rẹ̀ iṣẹ́ agbára rẹ. Ògo ni fún orúkọ rẹ, nítorí pé àánú àti oore ọ̀fẹ́ ni ìyà tó ògo ni fún orúkọ rẹ Bàbá, nítorí pé ojú rẹ àti ìyọ́nú rẹ ni. Ògo ni fún orúkọ rẹ Bàbá, àní torí pé ìwọ dára sí wa lọ́pọ̀lọpọ̀ lèyí fi ṣe ṣe. Bàbá, a yìn ọ́ o, a gbórúkọ rẹ ga. Mo sọ pé kábíyèsí rẹ Bàbá, ọmọ, Ẹ̀mí Mímọ́, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn, a gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Ayérayé, ìwọ tó di gbogbo ògo, a dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, gba ọpẹ́ àti ìyìn. A wọnú ìyìn lọ, ìyẹn ọjọ́ méjì tó parí oṣù àti ìjọ́ mẹ́ta tó bẹ̀rẹ̀ oṣù. Nítorí pé ìwọ ti sọ̀kalẹ̀ pẹ̀lú agbára rẹ, ó sì sọ àṣẹ àtagbára rẹ kalẹ̀ láti jẹ́rìí ara rẹ nínú ohun gbogbo nínú ayé ẹnì kọ̀ọ̀kan wa, àtàwa táwọn níbí, àtàwọn tí wọ́n ń gbọ́ wa, tí wọ́n wò wá. A sọ wípé o ṣé, ògo ni fún orúkọ rẹ. Àánú tó tayọ, oore ọ̀fẹ́ rẹ tó ga tí ò lẹ́gbẹ́ tí ò lòdì wọn la béèrè fún. Olúwa fi bá wa ṣe, dárí gbogbo ẹ̀ṣẹ̀ wa jì wá, kó sọ wá di mímọ́, kún wa ní agbára àti lẹ́mìí mímọ́ rẹ tó tètè wá lọ, jẹ́ ká rọ́wọ́ ìyanu ju bá a ṣe lérò àti bá a ṣe ń retí lọ, kí ògo yóò sì máa jẹ́ tirẹ̀. Iná Ẹ̀mí Mímọ́ rẹ á sọ̀kalẹ̀ ju bá a ṣe fẹ́ lọ, àì sọ̀kalẹ̀ ju bá a ṣe lérò lọ, jẹ́ jẹ́rìí agbára rẹ. Àní àtàwa táwa níbí, àtàwọn tí wọ́n ń gbọ́ wa, tí wọ́n wò wá, ẹnì kọ̀ọ̀kan wa ká wọnú èrè wa lọ. Ògo ni fún orúkọ rẹ Bàbá. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Amen. À ń kà nínú ìwé Àìsáyà orí 6, ẹsẹ̀ 1 dé 3. Àìsáyà orí 6, ẹsẹ̀ 1 dé 3. A ti wọnú ìyẹn ọjọ́ méjì tó parí oṣù báyìí. A rí i pé òní àtọ̀la àti kúrò nínú, tá a bá ti lo òní àtọ̀la tán, àti kúrò nínú oṣù karùn-ún. Ìyẹn ni pé ní ìwòyí ọ̀túnla a ti wà ní oṣù kẹfà. So bá a ṣe ń palẹ̀mọ́ láti kúrò nínú oṣù karùn-ún wọnú oṣù kẹfà, Àìsáyà orí 6, Ẹsẹ̀ 1 dé 3 ni a ti gbé ọ̀rọ̀ Ọlọ́run yẹ̀wò láti mọ kí ni tọ́lọ́run fẹ́ ká mọ̀. Wọ́n bẹ̀rẹ̀ sí ní ka ọ̀rọ̀ Ọlọ́run. Ní ọdún tí Ùsáyà ọba kú,
Ní ọdún tí Ùsáyà ọba kú,
èmi rí Olúwa jókòó lórí ìtẹ́ tí ó ga.
Èmi rí Olúwa jókòó lórí ìtẹ́ tí ó ga.
Ó sì gbé ara rẹ̀ sókè.
Ó sì gbé ara rẹ̀ sókè.
Ìṣẹ́tí aṣọ rẹ̀ kún, ìṣẹ́tí aṣọ rẹ̀ ìgúnwà rẹ̀ kún tẹ́ḿpìlì.
Ìṣẹ́tí aṣọ rẹ̀ ìgúnwà rẹ̀ kún tẹ́ḿpìlì.
Àwọn séráfù dúró lókè rẹ̀.
Àwọn séráfù dúró lókè rẹ̀.
Ọ̀kọ̀ọ̀kan wọn ní ìyẹ́ mẹ́fà.
Ọ̀kọ̀ọ̀kan wọn ní ìyẹ́ mẹ́fà.
Ó fi méjì bo ojú rẹ̀.
Ó fi méjì bo ojú rẹ̀.
Ó fi méjì bo ẹsẹ̀ rẹ̀.
Ó fi méjì bo ẹsẹ̀ rẹ̀.
Ó sì fi méjì fò.
Ó sì fi méjì fò.
Èkíní sì ké sí èkejì pé,
Èkíní sì ké sí èkejì pé,
Mímọ́, mímọ́, mímọ́ ni Olúwa àwọn ọmọ ogun. Gbogbo ayé kún fún ògo rẹ̀.
Gbogbo ayé kún fún ògo rẹ̀.
Mímọ́, mímọ́, mímọ́ ni Olúwa àwọn ọmọ ogun. Gbogbo ayé ṣe kí ni o? Ó kún fún ògo rẹ̀. Ní àkọ́kọ́ nínú ẹsẹ̀ àkọ́kọ́, ẹ gbọ́ ohun tí ó sọ. Ó ní, èmi rí Olúwa jókòó lórí ìtẹ́ tí ó ga. Lórí ìtẹ́ tí ó ga. Kí là ń pè ní ìtẹ́? Ìtẹ́ òun ni àga tí a máa ń pè ní àyè àwọn ọba. So àyè ibi tí ọba tọ́lọ́run tá a sọ pé a ti gbé rí Ọlọ́run tó jókòó yìí, Àìsáyà la fi rẹ̀ yìí hàn. Á rí wípé kí ni ó jẹ́ ìtẹ́ kan, àga kan tó tóbi gidi gan. Ìtẹ́ yẹn náà tóbi, ìtọ́ túmọ̀ sí pé ààfin ọba ó tóbi gidi gan. Ọlọ́run gẹ́gẹ́ fúnra rẹ̀ ó wá dìde nítorí lórí ìtẹ́, ó jókòó lórí ìtẹ́ tí ó ga. So bó ṣe ó jókòó lórí ìtẹ́ tí ó ga yẹn, wọ́n ní tí ó sì gbé ara rẹ̀ sókè, yẹn pé ó dìde dúró. Dídìde tó dìde dúró, ìṣẹ́tí aṣọ rẹ̀, tá bá ní ìṣẹ́tí aṣọ, kì í ṣe gbogbo aṣọ, ìṣẹ́tí aṣọ rẹ̀ ká mú àwọn etí aṣọ báyìí, ìtọ́ wà nísàlẹ̀ yẹn, ó sì kún gbogbo tẹ́ḿpìlì. Ká lè bá eléyìí sọ fún wa bó ni Ọlọ́run ṣe tóbi tó. Ìtọ́ba mi tí ìṣẹ́tí aṣọ rẹ̀ bá fi lè kún tẹ́ḿpìlì, ó túmọ̀ sí wípé kí ni Ọlọ́run kò sẹ́nì kankan tó lè sọ bí ó ṣe tóbi tó, bó ni Ọlọ́run ṣe ga tó, bó ni Ọlọ́run ṣe fẹ̀ tó. Ọlọ́run títóbi rẹ̀ àti gíga rẹ̀ àti fífẹ̀ rẹ̀ kò ṣe wọ́n, ẹnìkan kò lè wọ́n. Ọlọ́run wa jẹ́ Ọlọ́run tó ga lọ́pọ̀lọpọ̀, ó jẹ́ Ọlọ́run tó tóbi lọ́pọ̀lọpọ̀, ó sì jẹ́ Ọlọ́run tó ṣe kíni, tó tún wá jẹ́ mímọ́. So èyí ló ń ṣe agbára tó fi ń ṣe agbára tí àwa fi ń ní àǹfààní àti lè mọ èèyàn sọ́tún sósì, nítorí pé kí ni ìṣẹ́tí aṣọ rẹ̀ lásán tí ó kún tẹ́ḿpìlì yẹn, òun lásán ti tó láti fi bò wá, láti mọ̀ fi pa wá mọ́ nínú gbogbo ewu gbogbo àti nínú gbogbo wàhálà gbogbo, pàápàá jùlọ àti láti mọ̀ fi kó wa yọ nínú gbogbo tí ń ṣe ìdààmú. Ó ní ìṣẹ́tí aṣọ rẹ̀ sì kún tẹ́ḿpìlì níbi tó tóbi dé, níbi tó ga dé, ibi tí gíga rẹ̀ kò ná gí wọn, kò tí ò ná dí wọn. Ẹ gbọ́, ó ní ìtẹ́ tí ó ga, ìtẹ́ tí ó ga yẹn kò sẹ́ni kankan tó lè sọ pé bí ìwọ̀n rẹ̀ ṣe tó ni, bí gígùn rẹ̀ ṣe tó ni. Tá a bá wo gbogbo àwọn nǹkan tí a máa ń sọ nípa pé wọ́n kọ́ àbí wọ́n kàn nínú Bíbélì, lẹ́nu gbọ́n mọ̀ sọ wípé gígùn rẹ̀ tó ìwọ̀n báyìí, fífẹ̀ rẹ̀ tó ìwọ̀n báyìí, gíga rẹ̀ tó ìwọ̀n báyìí, jíjìn rẹ̀ tó ìwọ̀n báyìí. Ṣùgbọ́n nígbà tí wọ́n sọ nípa àga tí ń ṣe ìtẹ́ níbi tí Ọlọ́run ti gbé ṣe kíni, tó ti gbé jókòó, tó fi tó tún padà dìde padà, kò sẹ́ni kankan tí ó lè sọ wípé bó ṣe gùn ni, bó ṣe fẹ̀ ni, iye mẹ́tìrì tó jẹ́ ni, iye gíga rẹ̀ ni, iye jíjìn rẹ̀ ni, iye títóbi rẹ̀ ni, ìfẹ̀yìntì rẹ̀ bó ṣe tó ni, ẹsẹ̀ rẹ̀ bó ṣe tó ni, èyí tí wọ́n fi ṣe ni, kò sẹ́ni kan tó lè ṣe kíni o, tó lè sọ, nítorí pé kíni, gíga rẹ̀ àti títóbi rẹ̀ kò ní òdiwọ̀n, kò ní àkàwé, kò lẹ́gbẹ́, kò sì ní àfijọ́ kankan. Amen. Èyí sọ fẹ́mi àti ẹ̀yin wípé Ọlọ́run wa ga lọ́pọ̀lọpọ̀, Ọlọ́run wa tóbi lọ́pọ̀lọpọ̀, Ọlọ́run wa kò ní àkàwé, kò lẹ́gbẹ́, kò lódiwọ̀n. Ọlọ́run tí ó làkàwé, tí ó lẹ́gbẹ́, tí ó lódiwọ̀n yìí, òun ni Ọlọ́run alààyè tí àwa ń ké pè, tá à ń sìn, tá à ń yìn nígbà gbogbo ní ọjọ́ gbogbo. Òun náà láti tún ṣe kíni, látún ti kóra wa jọ níwájú rẹ̀ ní òní láti yìn, láti gbéga fún àwọn ọjọ́ méjì tó parí oṣù, ìdá tó ń yìn, tá tó ń gbéga ní àwọn ọjọ́ mẹ́ta tó tún bẹ̀rẹ̀ oṣù kẹfà. Ètò sọ fún wa wípé kí ni èmi àti ẹ̀yin a gbọ́dọ̀ fi ayọ̀ àti dídùn yin Ọlọ́run yẹn àti aráyá láti fi yin Ọlọ́run yẹn, nítorí pé kí ni? Òun lẹni tó ń kó wa yọ nínú gbogbo ewu ọjọ́ gbogbo, nínú gbogbo wàhálà ọjọ́ gbogbo. Òun ní kẹ́tì ẹ̀kọ́ mo gbàgbé ọ̀sẹ̀ kìíní, ó ní ẹni tó ń dáàbò bò mí lọ́jọ́ gbogbo, ẹni tó ń gbà mí láláì wo tìwà mi, ìyìn pọ́nbélé ni mo mú wá fún ọ. So ìyìn pọ́nbélé ni mo mú wá yẹn fún Ọlọ́run, ẹni tó ń kó èmi àti ẹ yọ nínú ìrìn àjò lílọ àti bíbọ̀ wa, ẹni tó dáàbò bò wá nínú ewu gbogbo, ohun gbogbo tí ń ṣe ewu àti wàhálà kọ́mọ fòwárù nígbà gbogbo, yálà nígbà tá a sùn, yálà nígbà tá a rìn, yálà nígbà tá a jókòó, yálà nígbà tá a ń jẹ gangan pàápàá. Kí ni a mọ̀ tí ó ń gbọ̀n sínú oúnjẹ tá à ń jẹ? Ẹ wo àwọn oríṣiríṣi àwọn oúnjẹ tá à ń jẹ, a rí i pé ọ̀pọ̀lọpọ̀ eruku ó ṣe kí ni yóò ti kù sí, ṣùgbọ́n Ọlọ́run ló ṣe kí ni ló ń kó wa yọ, ló ti ń gbé ewu fò wá ní ojoojúmọ́. Ọlọ́run tó ga tí gíga rẹ̀ kò lákàwé, Ọlọ́run tó tóbi títóbi rẹ̀ kò lẹ́gbẹ́, Ọlọ́run tí ìṣẹ́ tí aṣọ rẹ̀ lásán ó kún tẹ́ḿpìlì, òun ni Ọlọ́run tó ń kó wa yọ. Òun ni àwọn èèyàn ké mímọ́ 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 sí, ìyẹn àwọn áńgẹ́lì rẹ̀. Ẹ wá tún gbọ́, wọ́n sọ wípé nígbà tí ó dìde tán, aṣọ ògúnwà rẹ̀ kún tẹ́ḿpìlì, àwọn séráfù dúró lókè rẹ̀, ọ̀kọ̀ọ̀kan wọn ní ìyẹ́ mẹ́fà lókè kíni, lókè aṣọ yẹn. Nítorí pé kíni, nígbà tí aṣọ yẹn ti kún tẹ́ḿpìlì, ibo wọn fẹ́ dúró sí? Kò síbi tí wọ́n fẹ́ dúró sí ju pé kí wọ́n lọ dúró lókè aṣọ yẹn, nítorí pé aṣọ ògúnwà rẹ̀ ti kún tẹ́ḿpìlì yẹn, pé kò sí àyè kankan mọ́ tí yẹn lè fi ẹsẹ̀ tẹ̀, nítorí pé kíni, aṣọ Olúwa ó ti kún gbogbo inú tẹ́ḿpìlì. Àwọn kẹ́rábù yẹn wọ́n wá lọ dúró ní òkè rẹ̀, àwọn mẹ́fà. So gẹ́gẹ́ bí wọ́n ṣe kọ́, èyí tó ṣe kókó tá a fẹ́ dìmú ni wípé kíni, nígbà tí wọ́n kó, tí wọ́n fi, tí wọ́n ṣàpèjúwe tán, wọ́n ní ìyẹ́ mẹ́fà, ìyẹ́ mẹ́fà, èyí bẹ́ẹ̀ tí ń pè ọ̀kan wà ní ọ̀kan, àwọn akẹ́rù, àwọn séráfù dúró ní òkè rẹ̀, ọ̀kọ̀ọ̀kan wọ́n ní ìyẹ́ mẹ́fà, ó fi méjì bo ojú rẹ̀. Ìkílódé tó fi méjì bo ojú rẹ̀? Nítorí pé Ọlọ́run jẹ́ nìkan jẹ́ pé kíni, kò sẹ́ni tó lè rí, tó lè wojú rẹ̀ tí yóò ṣe kíni o, tí yóò yè. Amen. Ọlọ́run jẹ́ nìkan jẹ́ pé kò sẹ́ni tó lè wojú rẹ̀ tí yóò ṣe kíni o, tí yóò yè. So wọ́n fi méjì bo ojú wọn láti mọ fi ṣe kíni, láti fi hàn pé àwọn ń tẹríba fún Ọlọ́run. Wọ́n tún ṣe kíni, ó tún fi méjì bo ẹsẹ̀ rẹ̀ náà pẹ̀lú, nítorí pé kíni, ẹsẹ̀ rẹ̀ kò jẹ́ kò mọ́ tó aṣọ ìkélé Ọlọ́run, kí aṣọ ìké, aṣọ tẹ́ḿpìlì, aṣọ Ọlọ́run kó bàjẹ́ dídọ̀tí, nítorí pé kì í ṣe aṣọ eléèrí. Ó fi méjì bo ẹsẹ̀ rẹ̀, ó sì fi méjì yòókù, ó fi ń fò sọ́tún sósì àti lọ síbi gbogbo tí ọba yẹn kọ́ lọ. Ní ẹsẹ̀ kẹta sọ wípé èkíní ké sí èkejì pé mímọ́ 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 ni Olúwa àwọn ọmọ ogun, gbogbo ayé kún fún ògo rẹ̀. Ìyẹn ni pé kí ni, gbogbo wọn pátápátá wọ́n ń kígbe mímọ́ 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 ni Olúwa àwọn ọmọ ogun, gbogbo ayé kún fún ògo rẹ̀. Wọ́n ń gbé Olúwa ga. Èmi àti ẹ náà, ẹ jẹ́ ká gbé Olúwa ga lónìí, ẹ jẹ́ ká gbé Olúwa ga lọ́la, ẹ jẹ́ ká gbé Olúwa ga lọ́túnla, ẹ jẹ́ ká gbé Olúwa ga ní bẹ́ẹ̀ tí pé ìjọ mẹ́rin, ẹ jẹ́ ká gbé Olúwa ga níjọ́ márùn-ún, ẹ jẹ́ ká gbé Olúwa ga ní gbogbo ọjọ́ ayé wa. Ẹ jẹ́ ká ṣe kí ni o, ẹ jẹ́ ká mọ̀ gbé Olúwa ga, nítorí pé kí ni, òun ni gbogbo ayé kún fún ògo rẹ̀. Òun ló sì ń fi ògo rẹ̀ dá wa láre, òun ló fi ọlá rẹ̀, òun ló fi ń ṣe wá ní ògo, òun ló fi oore ọ̀fẹ́ àti àánú rẹ̀ ló sì fi ń gbà wá ní àgbàtàn kó lọ gbogbo tí ń ṣe wàhálà àti ìdààmú àti ibi. Tí ó bá sí ti Ọlọ́run ni, èmi àti ẹ̀yin àní agbára àti ipá kankan láti bọ́ lọ́wọ́ ogun ayé, láti bọ́ lọ́wọ́ Sátánì, láti bọ́ lọ́wọ́ àwọn ìjọba òkùnkùn, láti bọ́ lọ́wọ́ gbogbo tí ń jẹ́ ègún àti májẹ̀mú ọ̀ràn. Àbàtí rí jẹ, àbàtí rí mu, oúnjẹ tí a fẹ́ jẹ làbà máa jẹ, oúnjẹ tí ò dùn wò, ó jẹ ẹ̀gbin làbà máa jẹ. Ṣùgbọ́n torí pé Ọlọ́run tóbi ní ọba, ọ̀gá, títóbi rẹ̀ kò náfiwé, gíga rẹ̀ kò nákàwé, èyí títóbi jẹ́ wípé èmi àti ẹ̀yin a jẹ́ nìkan tó ṣe kí ni, tó ń jẹun tó wù, tó mu tó wù, tó wọṣọ tó wù, tó sì ń ṣe bó ṣe wù, ó ń sùn bó ṣe ń wù, ó sì ń jí bí ó ṣe wù. Á rí i pé gbogbo ìrìn àjò wa ó sì yọrí sí rere, nítorí pé Ọlọ́run jẹ́ Alpha àti Omega fún wa ní gbogbo ìrìn àjò wa. Ní báyìí, ẹ jẹ́ ká lọ láti lọ yin Ọlọ́run padà, nítorí wípé kí ni, òun ló yẹ láti máa yìn, òun ló yẹ láti máa gbéga. Ọ̀yá, lápapọ̀ pẹ̀lú ayọ̀ àti inú dídùn, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí yin Ọlọ́run lógo. Ó ní, mímọ́, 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 Olódùmarè, ológo mẹ́ta, olùbùkún, mímọ́ o.
Mímọ́, mímọ́,
Olódùmarè, ológo mẹ́ta, láì olùbùkún. Mímọ́, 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 Olódùmarè, ológo mẹ́ta, láì olùbùkún. Mímọ́ o.
Mímọ́, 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 Olódùmarè, ológo mẹ́ta,
Mímọ́ o, mímọ́ Olódùmarè ọba.
Mímọ́, mímọ́ Elédùmarè ọba.
Mímọ́ o, mímọ́ Elédùmarè ọba.
Mímọ́, mímọ́ Elédùmarè ọba.
Ta la bá máa yìn, ta la bá máa gbéga o, ta la bá máa yìn bí kò ṣe Jésù ọba?
Ta la bá máa yìn, ta la bá máa gbéga, ta la bá máa yìn bí kò ṣe Jésù ọba?
Ta la bá máa yìn o, ta la bá máa gbéga o, ta la bá máa yìn bí kò ṣe Jésù ọba?
Ta la bá máa yìn, ta la bá máa gbéga, ta la bá máa yìn bí kò ṣe Jésù ọba?
Gbogbo ayé gbé Jésù ga, áńgẹ́lì ẹ wólẹ̀ fún, ẹ mú adé ọba rẹ̀ wá, ṣe lọ́ba àwọn ọba.
Gbogbo ayé gbé Jésù ga, áńgẹ́lì ẹ wólẹ̀ fún, ẹ mú adé ọba rẹ̀ wá, ṣe lọ́ba àwọn ọba.
Gbogbo ayé gbé Jésù ga o, áńgẹ́lì ẹ wólẹ̀ fún, ẹ mú adé ọba rẹ̀ wá, ṣe lọ́ba àwọn ọba.
Gbogbo ayé gbé Jésù.
Ẹ gbé Jésù ga o, ẹ wólẹ̀ fún o.
Ọba rẹ̀ wá, ṣe lọ́ba àwọn ọba.
Ṣe lọ́ba, lọ́ba o, lọ́ba o, àwọn ọba o.
Ṣe lọ́ba, lọ́ba o, lọ́ba o, àwọn ọba o.
Gbogbo ohun tó ń bẹ láyé ló yin Olúwa. Gbogbo ohun tó ń bẹ láyé ló yin Olúwa. Igi igbó yìn, òkun kò mọ̀ dúró o. Ẹni tó fi jọba lórí wọn, ó yẹ kọ́pẹ́ mi pọ̀. Torí náà mo júbà fún bàbá rere. Ló yin bàbá lógo. Ló gbé bàbá ga o. Kò dúró.
Ẹni tó fi jọba lórí wọn, ó yẹ kọ́pẹ́ mi pọ̀. Torí náà mo júbà fún bàbá.
Gbogbo ohun tó ń bẹ láyé ló yin Olúwa lógo. Gbogbo ohun tó ń bẹ láyé ló yin Olúwa lógo. Igi igbó yìn, òkun kò mọ̀ dúró o. Ẹni tó fi jọba lórí wọn, ó yẹ kọ́pẹ́ mi pọ̀. Torí náà mo júbà fún bàbá rere.
Tó bẹ láyé ló yin Olúwa. Gbogbo tó bẹ láyé ló yin Olúwa. Igi igbó yìn, òkun kò mọ̀ dúró.
Ẹni tó ti jọba ló lọ ó yọ kọ́kọ́ ẹ̀fọ́. Ó ní àwọn Olúwa fún bàbá.
Jésù alágbára ńlá ńlá ńlá. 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 Ó jókòó lórí ìtẹ́. Ẹ wo adé orí rẹ̀. Ẹ wo adé orí bàbá. Jésù alágbára ńlá ńlá ńlá. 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 Ó jókòó lórí ìtẹ́. Ẹ wo adé orí rẹ̀. Ẹ wo adé orí bàbá. Jésù alágbára ńlá ńlá ńlá. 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 Ó jókòó lórí ìtẹ́. Ẹ wo adé orí rẹ̀. Ẹ wo adé orí bàbá. Jésù alágbára ńlá ńlá ńlá. Jésù. Jésù. Jésù.
Jésù alágbára ńlá ńlá.
Ó jókòó lórí ìtẹ́. Ẹ wo adé orí rẹ̀. Ẹ wo adé orí bàbá. Jésù alágbára ńlá ńlá ńlá. Jésù alágbára ńlá ńlá ńlá. Jésù alágbára ńlá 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 o. Jésù alágbára ńlá ńlá ńlá. Jésù alágbára ńlá ńlá ńlá. Ó jókòó lórí ìtẹ́. Ẹ wo adé orí rẹ̀. Ẹ wo adé orí bàbá. Jésù alágbára ńlá ńlá ńlá. Jésù.
Alágbára ńlá ńlá ńlá. Jésù alágbára ńlá ńlá ńlá. Jésù alágbára ńlá ńlá ńlá. Jésù alágbára ńlá ńlá ńlá.
Ó jókòó lórí ìtẹ́. Ẹ wo adé orí rẹ̀. Ẹ wo adé orí bàbá. Jésù alágbára ńlá ńlá ńlá. Jésù alágbára ńlá ńlá ńlá. Jésù alágbára ńlá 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 o. Jésù alágbára ńlá ńlá ńlá. Jésù alágbára ńlá ńlá ńlá. Ó jókòó lórí ìtẹ́. Ẹ wo adé orí rẹ̀. Ẹ wo adé orí bàbá. Jésù alágbára ńlá ńlá ńlá. Ọba tó kú fún wa o, ọba tó rà wá padà o, lọ́wọ́ ègún gbogbo, lọ́wọ́ májẹ̀mú gbogbo. Òun ló dá wa láre, ẹ̀jẹ̀ rẹ̀ ló sọ wá di mímọ́ o. Ọlọ́run ọ̀gá ògo ní Jésù alágbára ńlá ńlá ńlá. Jésù alágbára ńlá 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 o. Jésù alágbára ńlá ńlá ńlá.
Jésù alágbára ńlá ńlá, ó jókòó lórí ìtẹ́. Ẹ wo adé orí rẹ̀, ẹ wo adé orí bàbá. Jésù alágbára ńlá ńlá ńlá, Jésù ọba tó ṣe wá lógo ni, òun ló gbà wá là ó, òun ló kó wa yọ nínú ewu gbogbo, òun ló sọ̀nà wa ní rere o, ó sọ wá dá ṣẹ́gun pátápátá o, ó sọ mọ́ ibi dasán láyé wa, ó sọ wá dẹni ìbùkún. Jésù wa. Ẹ bá mi yìn Olúwa o, hallelujah. Ẹni bá mọ̀rẹ́ Jésù kó bá mi gbéga o. Ẹ bá mi yìn Olúwa o, hallelujah. Ẹni bá mọ̀rẹ́ Jésù kó bá mi gbéga. Ẹni bá mọ̀rẹ́ rẹ̀ kó bá mi gbéga o. Ẹni bá mọ̀rẹ́ rẹ̀ kó bá mi gbéga o. Ẹ bá mi yìn Olúwa o, hallelujah. Ẹni bá mọ̀rẹ́ Jésù kó bá mi gbéga. Ẹ bá
mi yìn Olúwa o, hallelujah.
Ọba tó ṣe wá lógo,
Jésù kó bá mi gbéga.
Ọba tó gbà wá là o.
Olúwa o, hallelujah.
Ẹni
Jésù kó bá mi gbéga.
Jésù
Kó bá mi gbéga.
Ó bá mi gbéga o. Ó bá mi yìn bàbá. Hallelujah. Ẹni bá mọ̀rẹ́ Jésù kó bá mi gbéga. Jésù alágbára ńlá ńlá ńlá. Jésù alágbára ńlá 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 o. Jésù alágbára ńlá ńlá ńlá. Jésù alágbára ńlá ńlá ńlá. Ó jókòó lórí ìtẹ́. Ẹ wo adé orí rẹ̀. Ẹ wo adé orí bàbá. Jésù alágbára ńlá ńlá ńlá. Jésù alágbára gíga ni o. Ọba ìyanu ni o. Òun ló sọ̀nà wá ní rere o. Ó fi wá mọ̀nà ó rere. Orí ìtẹ́. Ẹ wo adé orí rẹ̀ o. Ọkàn mi yìn Olúwa, ọwọ́ mi méjèèjì gbé Olúwa ga. Ẹ̀yẹ ara mi àpapọ̀ ẹ̀yìn Olúwa. Ọkàn mi yìn Olúwa, ọwọ́ mi méjèèjì
Olúwa ga.
Ní ara mi àpapọ̀. Jésù alágbára ńlá ńlá. Jésù alágbára ńlá ńlá ńlá. Jésù alágbára ńlá ńlá ńlá. Jésù alágbára ńlá ńlá ńlá. Ó jókòó lórí ìtẹ́. Ẹ wo adé orí rẹ̀. Ẹ wo adé orí bàbá. Jésù alágbára ńlá ńlá ńlá. Jésù
Alágbára ńlá ńlá. Jésù alágbára ńlá ńlá. Jésù alágbára ńlá ńlá. Jésù alágbára ńlá ńlá.
Ọba àwọn ọba nìyẹn. Ọba tó ṣe wá lógo. Ọba tó pa wá mọ́ o. Ẹ wo adé ẹni tó bùkún wa. Ńlá ńlá ńlá. Èmi bá lè gbẹ̀rún ahọ́n Mo yìn Olùgbàlà, ògo Ọlọ́run ọba mi, ìṣẹ́gun oore rẹ̀ o. Jésù ló ṣẹ̀rù wá dayọ̀, ó mú bànújẹ́ tán. Orí nílẹ̀ tí ẹlẹ́ṣẹ̀, ìyè àti ìlera. Jésù alágbára ńlá ńlá. Jésù alágbára ńlá ńlá. Jésù alágbára ńlá ńlá. Jésù alágbára ńlá ńlá. Ó jókòó lórí ìtẹ́, ẹ wo adé orí rẹ̀, ẹ wo adé orí bàbá. Jésù alágbára ńlá ńlá ńlá. Jésù
alágbára ńlá ńlá. Jésù alágbára ńlá ńlá. Jésù alágbára ńlá ńlá. Jésù alágbára ńlá ńlá. Ó jókòó lórí ìtẹ́.
Lórí ìtẹ́. Ẹ wo adé tó ga jù lọ. Ó sì ń dán yìnrìn yìnrìn wá. Gbogbo ọ̀nà ẹ ṣé, ní gbogbo ọ̀nà ẹ ṣé o bàbá. Ẹ ṣé Olúwa o, ẹ ṣé. Ní gbogbo ọ̀nà àyè ọ́, ní gbogbo ọ̀nà àgbé ọ̀gá àtóbi jù. Ọba àwọn ọba o, ẹ ṣé. Jésù alágbára ńlá ńlá o. Jésù alágbára ńlá ńlá. Jésù alágbára ńlá ńlá. Jésù alágbára ńlá ńlá. Ó jókòó lórí ìtẹ́. Ẹ wo adé orí rẹ̀. Ẹ wo adé orí bàbá. Jésù alágbára ńlá ńlá, ọba àwọn ọba. Ọba tó gbà wá là ó, òun ló sọ̀nà wa níre. Òun ló bọ́ wa lọ́rọ̀ rẹ̀ o. Ẹ̀mí mímọ́ rẹ̀ ló gbé wa ró. Àfihàn sọ́tún sósì o. Àfihàn lójoojúmọ́ ẹ o. Òun nìkan lágbára wa. Jésù alágbára ńlá ńlá ńlá. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Olúwa, mo béèrè fún àánú àti oore ọ̀fẹ́ rẹ, ìwọ ológo jùlọ, ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Ọlọ́run àánú, mo béèrè fún àánú àti oore ọ̀fẹ́ rẹ tó ga jùlọ, bàbá, ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, ṣàánú fún mi, dárí gbogbo ìrékọjá àìṣedéédé mi jì mí, ẹ̀jẹ̀ Jésù yá fi sọ mi di mímọ́. Bàbá, ṣàánú fún mi, Olúwa sọ mi di mímọ́, Olúwa ṣàánú fún mi, Olúwa sọ mi di mímọ́. Bàbá, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí nínú àánú àti oore ọ̀fẹ́ tó ga jùlọ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Olúwa, ẹ̀jẹ̀ Jésù Kristi nínú àánú àti oore ọ̀fẹ́ rẹ, ó yá fi wẹ̀ mí mọ́, fi sọ mí di mímọ́, fi nú gbogbo ìrékọjá àìṣedéédé àti ẹ̀ṣẹ̀ mi nù, ó yá kó sì dá mi láre ní gbogbo ọ̀nà pẹ̀lú agbára tó wà ní ẹ̀jẹ̀ Jésù Kristi. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, nínú àánú àti oore ọ̀fẹ́ rẹ tó ga jùlọ, ó béèrè fún ẹ̀jẹ̀ Jésù Kristi. Ó yá, nínú ọ̀rọ̀ ẹ̀jẹ̀ Jésù, ó yá fi pa gbogbo ìṣàkóso ẹ̀ṣẹ̀ mi rẹ́. Ẹ̀jẹ̀ Jésù yá fi nu gbogbo ìrékọjá ẹ̀ṣẹ̀ àṣìṣe mi nù. Ẹ̀jẹ̀ Jésù yá fi sọ mi di mímọ́. Ẹ̀jẹ̀ Jésù yá fi sọ mi di alágbára nínú rẹ̀. Ẹ̀jẹ̀ Jésù Kristi yá fi dá mi láre. Ọlọ́run àánú, Ọlọ́run oore ọ̀fẹ́, nínú àánú àti oore ọ̀fẹ́ rẹ, ìwọ ọba ológo jùlọ. Ó yá, ẹ̀jẹ̀ Jésù Kristi, ó yá fi wẹ̀ mí mọ́. Ẹ̀jẹ̀ Jésù yá fi sọ mi di mímọ́. Ẹ̀jẹ̀ Jésù fi nu gbogbo ìrékọjá ẹ̀ṣẹ̀ àṣìṣe mi nù. Ẹ̀jẹ̀ Jésù Kristi, ó yá fi dá mi láre ní gbogbo ọ̀nà nípa agbára àṣẹ rẹ̀. Fún ògo àti ológo ọba ní kó tó sọ mi di mímọ́, dá mi láre nípa agbára tó wà ní ẹ̀jẹ̀ Jésù Kristi. A gbàdúrà Ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Wo, à ń sáré gba àwọn àdúrà wọ̀nyí nítorí pé àkókò sí púpọ̀ lọ́la náà bákan náà, nítorí pé ìyìn ni a ní ní ọ̀la náà bákan náà. Bẹ́ẹ̀ náà ni ní àwọn ọjọ́ mẹ́tẹ̀ẹ̀ta tó bẹ̀rẹ̀ oṣù kẹfà, ìyìn náà tó ní sọ àwọn àdúrà wa yẹn lórí aré ni yóò mọ̀ já sí. Ìwọ tó bá lè sáré, ó kù sí ọwọ́ rẹ̀. Káwọ́ méjèèjì sókè. Olúwa kún mi fún ẹ̀mí àtagbára rẹ̀, èyí tí mi fi lè mọ rírì oore rẹ ní gbogbo gbà, láti lè mọ yìn ọ́ ní òrè dóòrè. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé Bàbá, mo béèrè fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí mi fi lè mọ rírì oore rẹ ní gbogbo gbà, ní gbogbo ọjọ́ ayé mi, èyí tí mi fi lè mọ yìn ọ́ ní ayọ̀ àti nínú àlàáfíà, nínú ìdùnnú, nínú aráyà. Bàbá, ó yá kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ dà, Bàbá gbé wọ̀ mí, Olúwa gbé wọ̀ mí, èyí tí mi fi mọ rírì oore rẹ nígbà gbogbo nínú ayé mi, èyí tí ayọ̀ mi ojú ayọ̀ mi fi mọ kó láti mọ yìn ọ́, láti mọ gbó, láti mọ fògo forúkọ rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Mo ní kẹ́ káwọ́ sókè kẹ́ béèrè fún ẹ̀mí mímọ́ àti agbára Ọlọ́run alààyè. Ẹ mọ̀ wípé kí ni láti mọ rírì oore Ọlọ́run alààyè, ó pè fún kéèyàn kún fún agbára ẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè. Ẹni tí ó bá kún fún ẹ̀mí àti agbára Ọlọ́run kò lè mọ rírì oore Ọlọ́run. Ìdí ni wípé kí ni, yóò mọ̀ wò wípé òun ò lówó lọ́wọ́, yóò mọ̀ wípé gbèsè ń bẹ lórí òun, yóò mọ̀ wò wípé kí ni òun ò yó, yóò mọ̀ wò wípé àní òun ọ̀rá sọ̀wọ̀. So fún ìdí èyí, òun ò nídìí láti yan Ọlọ́run lógo. Tọ́ba tó wá fẹ́ yan Ọlọ́run lógo, ẹni pé yóò mọ̀ yan Ọlọ́run lógo tìpá tìkúùkù. Ìyẹn ní nọ́mbà túláàsì, èyí tí kò yẹ kó rí bẹ́ẹ̀, kò ní fi ayọ̀ àti dúdú yan Ọlọ́run. Ṣùgbọ́n ẹni tí ó bá kún fún ẹ̀mí àtàgbára Ọlọ́run alààyè, iye rẹ̀ ọmọ sí lójoojúmọ́ wípé bóun ò tiẹ̀ yó, bébí bí ẹni tá bá bá ń pa òun, òun sáì ní ìdí pàtàkì láti yan Ọlọ́run lógo nítorí pé òun wà lálàáfíà, nítorí pé òun wà láàyè lábẹ́ bó ti wù kó rí, òun sì sàn ju àwọn kan lọ, òun sì sàn ju àwọn kan lọ. Ilé yọ̀mọ̀ wá sí lágbára nígbà gbogbo wípé báwọn kan tiẹ̀ ju òun lọ, àwọn kan lòun náà ṣe kí ni o, lòun náà jù lọ. So èyí ọmọ fún ní ayọ̀ àti dídùn láti yọ lọ́lọ́gùn. Iná ẹ̀mí mímọ́ àti agbára Ọlọ́run ní máa jẹ́ kí èèyàn sí sí gbogbo àwọn nǹkan wọ̀nyí. So káwọ́ méjèèjì sókè. Olúwa kó mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, ìtí ìyẹn mi ò fi mọ́ sí ní ojoojúmọ́ láti máa mọ rírì títóbi rẹ̀ nínú ayé mi, wípé ọ̀tọ̀ ó sì láti mọ ìyọ́ pẹ̀lú ayọ̀ àti dídùn. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé Bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún ọ. Ó yá gbé wọ̀ mí lójijì, ìtí ìyè mi ò fi lè mọ sí ní ojoojúmọ́ láti lè mọ rírì oore rẹ, láti lè mọ mọ̀ pé ọ̀tọ̀ ó sì yẹ láti mọ gbé ọ̀gá, láti mọ yorùbá, láti mọ fògo fún orúkọ rẹ ní gbogbo ìgbà, ní gbogbo ọjọ́, ní gbogbo ọ̀nà. Ògo ní fún orúkọ rẹ Bàbá, ògo ní fún orúkọ rẹ Ọmọ, ògo ní fún orúkọ rẹ Ẹ̀mí Mímọ́. Ayérayé Bàbá, gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Tó káwọ́ méjèèjì sókè, á lọ nígbà kẹta. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ àti ọpẹ́, kún mi fún ẹ̀mí àti agbára rẹ̀, èyí tí àní pẹ̀lú ayọ̀, pẹ̀lú dídùn ní gbogbo ìgbà, ní gbogbo ọjọ́, láì sinmi àti lásàrẹ̀, lèmi ó máa kọrin ọpẹ́ orin yìí sí ìwọ Ọlọ́run alààyè. Ní gbogbo ìgbà, ní gbogbo ọjọ́, láì sinmi àti lásàrẹ̀, lèmi ó máa fi ayọ̀ àti dídùn sọ nípa títóbi rẹ àti ìfẹ́ rẹ fún gbogbo ènìyàn àti níbikíbi gbogbo yòówù tí mo bá dé láyé. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé Bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún. O ní nọ́mbà túláàsì mo fẹ́ mo kọ́ ya gbé wọ̀ mí lójijì. Èyí tó yẹ pé nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, níbi gbogbo, ní gbogbo ọjọ́ ayé mi, ayọ̀ àti dídùn àì lèmi fi mọ yin orúkọ lógo, lèmi fi mọ gbé orúkọ rẹ ga, lèmi fi mọ sọ nípa títóbi rẹ. Olúwa Ọlọ́run ayé rẹ Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Ayé rẹ Bàbá, ya kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Àtúnfi ya kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ dà, Bàbá gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ dà, Olúwa gbé wọ̀ mí lójijì. Èyí tí mo fi mọ fi ayọ̀ àti dídùn àìní gbogbo ọ̀nà, àìnígbà gbogbo, níbi gbogbo ròyìn títóbi rẹ, àìní yin orúkọ lógo, àìní sọ nípa ìfẹ́ rẹ àti títóbi rẹ fún àwọn ènìyàn, láti mọ̀ pé láti fi ṣe kó di mọ̀ pé wọ̀ ni Ọlọ́run tó yẹ láti mọ̀ gbéga. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, ní orúkọ Jésù. A lọ nígbà kẹrin, káwọ́ méjèèjì sókè. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ àtagbára rẹ̀, èyí tí ijó ọpẹ́, orin ọpẹ́, ayọ̀ ọpẹ́ láyé mi kò ní tán. Ìjẹ́ pé ijó ọpẹ́, ayọ̀ ọpẹ́, orin ọpẹ́, ìdùnnú ọpẹ́, oríire ọpẹ́ kò ní tán láyé mi. Olúwa gbé wọ̀ mí. Kí ni ìdí ní tó fi gbọ́dọ̀ gbèrè fún agbára ẹni wípé kí ni wọ́n àwọn kan bẹ tí yẹ pé kí ni owó wà, ilé wà, mọ́tò wà, ohun gbogbo wà, kò sóhun tí wọn ò ní, ṣùgbọ́n ijó ọpẹ́ kò sí lẹ́sẹ̀ wọn, ayọ̀ ọpẹ́ kò sí lọ́kàn wọn, orin ọpẹ́ ò sí lẹ́nu wọn. Wọ́n sì fi ayọ̀ ọpẹ́ pẹ̀lú gbogbo tí wọ́n ní. Gbogbo gbà ní ìbànújẹ́ ọ̀tún ọ̀tún sàmọ́ ṣubú lu ayé wọn.
Nítorí pé kí ni? Kò sí kí ni? Kò sí agbára Ọlọ́run nínú ayé wọn. Nítorí pé kí ni? Kò sí ẹ̀mí mímọ́ Ọlọ́run nínú ayé wọn láti lè kọlu gbogbo tí ń ṣe ète àti ìmọ̀ Sátánì, láti lè ba gbogbo tí ń jẹ́ ègún àti májẹ̀mú ìran jẹ́, èyí tí ó ń gbin ìkorò, tí ó ń gbin ìbànújẹ́ sínú ayé wọn, èyí tó ń gba ijó ọpẹ́ àti orin ọpẹ́ lẹ́nu wọn. So láti máa yọ̀, láti máa jó fún Ọlọ́run, láti máa yọ̀ fún Ọlọ́run, mo fẹ́ sọ fún yín pé kí ni? Kì í ṣe wípé ìgbà tó bá lówó lọ́tọ̀ bá lọ́lá tó bá lọ́ èmi kí ni mo ní? Ẹ sọ fún mi, kí ni mo ní? Ṣùgbọ́n ìjọ ọpẹ́ ń bẹ lẹ́sẹ̀ mi bí n tí ẹ̀ mọ́jọ́ òun jó dáadáa, ṣùgbọ́n mo mọ̀ pé mo mọ̀jó pò ju ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn lọ. Gbàgbà jùlọ ẹ̀yin tí ẹ̀ ń bẹ nígbà kò tí ẹni tó sọ pé òun mọ̀jó jó tó mi, ìyẹn jẹ́ nàbà ìyẹn ti dá mi lójú ná. So ìjọ tó dàbí rẹ̀ ni wípé kí ni? Ayọ̀ ọpẹ́ máa ń bẹ ní ẹnu ọkàn mi nígbà gbogbo, bẹ́ẹ̀ ni orin ọpẹ́ máa ń bẹ lẹ́nu mi nígbà gbogbo, ọ̀rọ̀ ọpẹ́ sì máa ń bẹ lẹ́nu mi nígbà gbogbo. Bó tilẹ̀ jẹ́ wípé kí ni? Ìní nǹkan kan ju ìwọ̀nba tí mo ní pẹ̀lú oore ọ̀fẹ́ Ọlọ́run lọ, pé àṣírí sì ń bò, ṣùgbọ́n oore ọpẹ́ bẹ lẹ́nu mi nítorí pé agbára Ọlọ́run àti ẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè, oore ọ̀fẹ́ àtàánú Ọlọ́run ó sì ṣiṣẹ́ nínú ayé mi láti mọ dá mi láre, láti mọ máyọ̀ mi kún ní gbogbo gbà, láti mọ bá gbogbo tí ń ṣe ìmọ̀ àti ètí àtijọ́ òkùnkùn jẹ́, èyí tí wọ́n fẹ́ mọ mú kí ìbànújẹ́ kó mọ wà ní ọkàn mi, ní pé kí n má lè fi àyọ̀ àtúndùn yẹn Ọlọ́run lógo. So mo sọ fún ọ wípé o nídìí agbára àti ẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè láti mọ mú kí ijó ọpẹ́ kó mọ wà lẹ́sẹ̀ rẹ nígbà gbogbo, kí ayọ̀ ọpẹ́ kó mọ kún ọkàn rẹ nígbà gbogbo, kí orin ọpẹ́ àti orin yìn kó mọ pọ̀ lẹ́nu rẹ nígbà gbogbo. Ìjẹ́ pé pẹ̀lú ayọ̀ àtúndùn ló fi mọ ṣe iye láti mọ yin Ọlọ́run lógo. Káwọ́ méjèèjì sókè, porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí ijó ọpẹ́ ò fi ní tán lẹ́sẹ̀ mi, èyí tí ayọ̀ ọpẹ́ rẹ kò fi ní tán lọ́kàn mi, èyí tí orin ọpẹ́ rẹ àní kò fi ní tán lẹ́nu mi, yóò fi máa pọ̀ sí lójoojúmọ́. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, mo bèrè fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí jẹ́ pé ijó ọpẹ́ kò fi ní tán lẹ́sẹ̀ mi nígbà kọ̀ọ̀kan, orin ọpẹ́ àní kò fi ní tán lẹ́nu mi nígbà kọ̀ọ̀kan, ayọ̀ ọlá, ayọ̀ ọlá tí ń ṣe ayọ̀ ọpẹ́ kò fi ní tán nínú ọkàn mi nígbà gbogbo. Ìyẹn ni pé gbogbo ayé mi àní yóò mọ̀ kún fún ayọ̀ láti mọ yọ̀ lógo, àní yóò mọ̀ kún fún ijó láti mọ yọ̀ lógo, láti mọ̀ kún fún orin tuntun láti mọ yọ̀ lógo nígbà gbogbo ní ọjọ́ gbogbo. Èmi sí orin tuntun, ayọ̀ orin tuntun, ayọ̀ ọjọ́ tuntun láti mọ̀ fi gbórúkọ rẹ̀ ga, láti mọ̀ fi sọ nípa títóbi rẹ̀, àní yóò mọ̀ pọ̀ nínú ayé mi nígbà gbogbo. Olúwa kún mi fún ẹ̀mí àtàgbára láti lè ṣe iye. Iná ẹ̀mí àtàgbára ni mo fẹ́ gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí àtàgbára láti lè ṣe iye gbé wọ̀ mí lójijì. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. À ń lọ nígbà karùn-ún. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí orin ọpẹ́ mi, ijó ọpẹ́ mi, ayọ̀ ọpẹ́ mi yóò fi mọ́ níwájú rẹ̀, yóò fi mọ́ ọrùn gbogbo tí ń jẹ́ ègún àti májẹ̀mú ran run pátápátá, yóò fi mọ́ ọrùn gbogbo tí ń jẹ́ ọ̀tá àti gbogbo agbára wọn run pátápátá. Ṣé ẹ mọ̀ wípé kí ni? Nípa orin ọpẹ́, nípa ijó ọpẹ́, nípa ayọ̀ ọpẹ́ níwájú Ọlọ́run, èèyàn máa ń ṣẹ́gun ọ̀tá. Àwọn èèyàn púpọ̀ ni wọ́n wà nípa orin ìyìn sí Ọlọ́run, orin ọpẹ́ sí Ọlọ́run, ijó ọpẹ́ sí Ọlọ́run làwọn ti rí ìṣẹ́gun, ni wọ́n ti rí ìgbàlà wọn, lèrè ti wọlé tọ̀ wọ́n wá. So òjò túmọ̀ sí wípé kí ni? Nípa yíyin Ọlọ́run, nípa jíjó níwájú Ọlọ́run, nípa kíkọrin sí Ọlọ́run, èèyàn máa ń rí ọ̀pọ̀lọpọ̀ ìyanu, èèyàn máa ń rí ọ̀pọ̀lọpọ̀ ìgbàlà. Yóò tó pa kọ wípé nínú yìí ni Ọlọ́run ń gbé. So orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí orin ọpẹ́ mi, ijó ọpẹ́ mi, ayọ̀ ọpẹ́ mi níwájú rẹ̀ yóò mọ ọrùn gbogbo tí ń jẹ́ ègún àti májẹ̀mú ìrọ̀rùn, yóò mọ ọrùn gbogbo tí ń jẹ́ ọ̀tá àti gbogbo agbára ìkà àwọn ènìyàn gbogbo rọrùn pátápátá. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, Olúwa gbé wọ̀ mí lójijì. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí orin ọpẹ́ mi, ijó ọpẹ́ mi, ayọ̀ ọpẹ́ mi níwájú rẹ̀ nígbà gbogbo ní ọjọ́ gbogbo yóò mọ ọrùn gbogbo tí ń jẹ́ ègún àti májẹ̀mú rẹ̀ gbogbo run pátápátá, yóò mọ ọrùn gbogbo tí ń jẹ́ ọ̀tá àti gbogbo agbára àwọn run pátápátá, gbogbo tí ń jẹ́ ìmọ̀ bíi ète bí àti gbogbo iṣẹ́ àkókò kòkò yóò mọ ọrùn pátápátá. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ ni mo béèrè fún o, èyí tí ijó ọpẹ́ mi, ayọ̀ ọpẹ́ mi, orin ọpẹ́ mi, àní ìdárayá mi níwájú láti mọ fi yìn Ọlọ́run, láti mọ fi gbórúkọ rẹ̀ ga, yóò mọ ọrùn gbogbo tí ń jẹ́ ègún àti májẹ̀mú rọrùn, yóò mọ ọrùn gbogbo tí ń jẹ́ agbára òkùnkùn àti ọ̀tá àti gbogbo àti ẹni gbogbo run, àní yóò mọ sọ gbogbo tí ń ṣe ìmọ̀ bí àti ibi àti ìyà búburú gbogbo gbogbo sọ ọjọ́ yóò mọ sọ́dọ̀ fún olórí ayé mi, lórí iṣẹ́ mi, lórí gbogbo iṣẹ́ tèmi, òkòkò yóò sì mọ jẹ́ tí ń gbà gbogbo. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. À ń lọ nígbà kẹfà. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, ìjọ pé nípasẹ̀ orin ìyìn àti orin ọpẹ́ mi nígbà gbogbo níwájú rẹ̀, ìjọ ọpẹ́ mi nígbà gbogbo níwájú rẹ̀, ògo mi yóò túbọ̀ mọ búyọ ju bó ṣe búyọ lọ. Ìyanu rẹ̀ yóò túbọ̀ fa àrùn náà bó ṣe fa àrùn lọ. Gbogbo ìran rẹ̀ mi gbogbo yóò túbọ̀ mọ wá sí ìmúṣẹ ju bó ṣe wá sí ìmúṣẹ lọ. Ẹ̀rí rẹ̀ mi yóò sì mọ pọ̀ sí lójoojúmọ́ ní ọ̀tun ní ọ̀tun nípa agbára rẹ̀. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, Ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún. Ó yá, gbé wọ̀ mí lójijì. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ, èyí tó jẹ́ wípé àní orí ọpẹ́ mi, ijó ọpẹ́ mi, ayọ̀ mi níwájú rẹ nígbà gbogbo, fún ọpẹ́, fún ògo, fún ìyìn lógo rẹ ni. Àní yóò mọ̀ mú kí gbogbo ìran rere mi gbogbo, àní kó mọ wá sí ìmúṣẹ ní ọ̀tun lójoojúmọ́. Yóò mọ̀ mú kí àní ògo mi kó túbọ̀ mọ bó ṣe búyọ lọ. Yóò mọ̀ mú kí ògo mi kó túbọ̀ mọ tàn bó ṣe tàn lọ. Ire ayọ̀ gbogbo àní yóò túbọ̀ mọ jẹ́ tèmi, yóò túbọ̀ mọ tàn bó ṣe mọ́ tàn mi wá. Gbogbo ìdáàbò yóò túbọ̀ mọ yọrí ṣe bó ṣe yọ ṣe rí. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára rẹ, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára rẹ, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ, èyí tí orin ọpẹ́, orin ìyìn mi, àní ijó ọpẹ́ àti orin ijó ìyìn mi, àní níwájú rẹ láti mọ fi gbé orúkọ rẹ ga, láti mọ fi sọ nípa títóbi rẹ. Àní yóò mọ mú kí àní ògo mi kó mọ búyọ, kó mọ tàn bó ṣe tàn lọ. Yóò sì mọ mú kí gbogbo rẹ ní kó wá sí múṣẹ láì mú ìyàkan dání. Àní kẹ́mi sì máa ṣàṣeyọrí gbogbo ní gbogbo tí wọ́n bá ṣe. Olúwa kún mi fún ẹ̀mí àtagbára rẹ sẹ́nu orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. À ń lọ nígbà keje. Olúwa kún mi fún ẹ̀mí àtagbára rẹ, èyí jẹ́ pé ìyìn mi níwájú rẹ, ọpẹ́ mi níwájú rẹ nígbà gbogbo, nínú ijó, nínú orin, nínú ọ̀rọ̀, nínú ìdùnnú, nínú aráyá, àní yóò mọ ṣí gbogbo ilẹ̀kùn rẹ fún mi, èmi ó sì mọ kórè ayọ̀ ní gbogbo ọ̀nà. Bẹ́ẹ̀ ni gbogbo ọ̀run ṣe rere mi, ọ̀kan kò ní kú lẹ́yìn tí kò ní ṣí. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ, Olúwa ni mo béèrè fún o, èyí tí orí ìyìn mi, orí ọpẹ́ mi, orí ayọ̀ mi, àní ẹ̀rí ọpẹ́ mi àti ijó ọpẹ́ mi níwájú rẹ yóò mọ ṣí gbogbo tí ń ṣe ilẹ̀kùn orí ayọ̀ gbogbo fún mi, àní gbogbo tí ń ṣe fèrèsé ọ̀run fún mi. Olúwa, àìtẹ́gbẹ́ oṣù mọ kórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀, èyí tí kì yóò ṣí ọ̀kankan nínú àwọn ọ̀run ìṣeré mi kan tí ò ní ṣe. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Iná ẹ̀mí mímọ́ àti agbára ni mo béèrè fún, bá gbé wọ̀ mí dídì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún, bá gbé wọ̀ mí dídì. Àní kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ, èyí tí yóò mú kí gbogbo tí ń ṣe ọ̀run ìṣeré mi kó ṣe, gbogbo ilẹ̀kùn gbéga ilẹ̀kùn ṣe kó ṣe, èmi ó sì mọ kórè ayọ̀ ní gbogbo àní gbogbo ọjọ́, ní gbogbo ọ̀nà, nínú ìrìnàjò gbogbo, ní gbogbo tí wọ́n bá ṣe. Bẹ́ẹ̀ ni àní èrè mi ó sì mọ pọ̀ sí gbogbo. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Wọ́n ti tò ní ẹ̀ẹ̀kan lágbà, nítorí wípé kí ni nínú ìyẹn wa, Ọlọ́run ti kó gbogbo àdúrà wa gòkè, ó ti gbọ́ àdúrà wa. Ó kàn pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta ni, àní ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bí ilẹ̀ ọjọ́ ní ṣe mọ́, ọ̀yá gbogbo rere ayọ̀ tí ọkàn mi gbògbẹ fún, gbogbo rere gbogbo, ọ̀yá bẹ̀rẹ̀ sí wá sí ìmúṣẹ bẹ́ẹ̀. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bí ilẹ̀ ọjọ́ ní ṣe mọ́, gbogbo tí ń ṣe ìran rere ayọ̀ mi, gbogbo tí ń ṣe ògo ayọ̀ mi, gbogbo tí ń ṣe ìṣe rere mi, ọ̀yá bẹ̀rẹ̀ sí wá sí ìmúṣẹ, bẹ̀rẹ̀ sí tó mi lọ́wọ́. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ẹ̀jẹ̀ Jésù, ẹ̀jẹ̀ Jésù, ẹ̀jẹ̀ Jésù Kristi. Bí ilẹ̀ ọjọ́ òní ṣe mọ́, àyíbọ̀ aláṣẹ ni mi ò dá lábàá o. Gbogbo tí ń ṣe ògo ayé mi, ọ̀yá bẹ̀rẹ̀ sí ní buyọ̀. Gbogbo tí ń ṣe rere mi, ọ̀yá bẹ̀rẹ̀ sí wá sí ìmúṣẹ. Gbogbo tí ń ṣe àṣeyọrí mi, ọ̀yá bẹ̀rẹ̀ láti sísìn lọ. Ìgbéga gbogbo, ọ̀yá bẹ̀rẹ̀ nínú ayé mi. Ìgbéga gbogbo, ọ̀yá bẹ̀rẹ̀ nínú ayé mi. Ìrẹ́nu gbogbo bẹ̀rẹ̀ sí wá sí ìmúṣẹ. Àní gbogbo ọ̀nà, àní mo bẹ̀rẹ̀ sí ní ṣàṣeyọrí ayọ̀, àní mo bẹ̀rẹ̀ sí ní mo bẹ̀rẹ̀ sí kórè ayọ̀ nípa agbára àti àṣẹ Ọlọ́run alààyè. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ẹ̀yin olóore, aláàánú àti olùrànlọ́wọ́ àti alátìlẹ́yìn fún mi láti ibi mímọ́ wá àti láti Síónì wá, àní ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa, ohun tó máa ṣẹlẹ̀ èyí tẹ́ fi kàn mí lára ní kankan láti jíṣẹ́ ayọ̀ mi fún mi, ọ̀yá níbi gbogbo yòówù kẹlẹ̀, ọ̀yá kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí. Ohun yòówù tó máa ṣẹlẹ̀ tẹ́ fi kàn mí lára ní kankan láti jíṣẹ́ ayọ̀ mi fún mi, láti sọ mi di ògo ńlá, àní tí ẹnìkan ò lè dáwọ́ bò, tí ẹnìkan ò lè bò mọ́lẹ̀, ògo ńlá tí ẹnìkan ò lè dojúkọ débi kí wọ́n borí, àtẹni òkè tí ẹnìkan ò lè mú wálẹ̀, tí gbogbo ìran rere mi gbogbo sì mọ́ wá sí ìmúṣẹ, tí èmi sì mọ́ ní àṣeyọrí gbogbo. Ọ̀yá ìṣẹ̀lẹ̀ tó máa ṣẹlẹ̀ tẹ́yìn olóore aláàánú alátìlẹ́yìn fún mi láti bí láti ṣé mi wà látọwọ́ Ọlọ́run àlàyé wa tẹ́ fi mọ̀ kàn mí lára, akọ́ bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí. Àdúrà dáadáa ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Gbogbo ẹ̀yin olóore aláàánú olùrànlọ́wọ́ àti alátìlẹ́yìn fún mi, àní láti ibi mímọ́ wá, láti Síónì wá, gẹ́gẹ́ bí a ṣe kọ nínú ìwé mímọ́ ni. Òó, àní ẹ gbọ́, àní ìṣẹ̀lẹ̀ tó máa ṣẹlẹ̀, ohun tó máa ṣẹlẹ̀, èyí tí ẹ fi sáré kankan, àní láti kàn mí lára, láti sọ mí di ògo ńlá, èyí tí ẹnikẹ́ni ò lè dojúkọ débi kí wọ́n borí, láti sọ mí di ògo ńlá, èyí tí ẹnikẹ́ni ò lè dáwọ́ bò fi pamọ́, èyí láti sọ mí di àní ẹni òkè tí ẹnikẹ́ni ò lè mú wálẹ̀ mọ́, láti mú gbogbo ìran rere mi gbogbo wá sí ìmúṣẹ, láti mú kí gbogbo tí ń ṣe ìrírí ayọ̀ mi kó bẹ̀rẹ̀ láti sin lọ, láti mọ mú mi ṣàṣeyọrí ayọ̀ ohun rere gbogbo. Ẹ̀yà látàkọ ìṣẹ̀lẹ̀ kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí, àní ìṣẹ̀lẹ̀ kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí, àní ìṣẹ̀lẹ̀ kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí, mo ní ìṣẹ̀lẹ̀ kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí ní orúkọ Jésù, àní ìṣẹ̀lẹ̀ kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bí oṣù karùn-ún ṣe ń kọjá lọ, gbogbo ẹ̀yin tẹ́ ń pera ní ọ̀tá àwọn afogunjani afiniyọnilẹ́nu anára ayé mi, ọ̀yá látàkókò lọ, ọ̀yá ẹ̀ parí bẹ́ẹ̀. Àti ẹ̀ ti bọ́ agbára yín, ẹ̀ parun bẹ́ẹ̀. Bí oṣù karùn-ún ṣe ń kọjá lọ, tí ń parí lọ, ọ̀yá àti ẹ̀yin àti gbogbo agbára yín, gbogbo ẹ̀yin tẹ́ ń pera ní ọ̀tá ayọ̀lẹ́nu afogunjani, mo pa ní àṣẹ ni mi dábàá, ọ̀yá ẹ̀ parun bẹ́ẹ̀, àti ẹ̀yin àti gbogbo agbára yín. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayé gbogbo ẹ̀yin tẹ́ pẹ́ ní ọ̀tá afogunjani ayọ̀lẹ́nu ní lára ayé mi, alátakò ògo àti ìrere mi gbogbo, ní orúkọ Jésù Kristi, àti gbogbo agbára yín, ọ̀yá ẹ̀ parun bẹ́ẹ̀. Àní bí oṣù karùn-ún ṣe ń kọjá lọ, àní tí ó di ohun ìtàn pátápátá, ọ̀yá àti ẹ̀yin àti gbogbo agbára, gbogbo ẹ̀yin ọ̀tá, gbogbo ẹ̀yin anára ayọ̀lẹ́nu afogunjani ayé mi, mo ní ẹ parun ní orúkọ Jésù Kristi. Àní ẹ parun tí gbogbo agbára yín, àní ẹ ṣòfò tí gbogbo agbára yín, àní kì í ṣe àbá ṣùgbọ́n àṣẹ ni, ẹ parun tí gbogbo agbára ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run ọba tó ní gbogbo ògo àti ìyìn, ìwọ tí ìṣẹ́ tí aṣọ rẹ kún tẹ́ḿpìlì, ọ̀yá wàá túbọ̀ mọ́ gba ògo lọ ju bó ṣe gba gbogbo ògo. Ìwọ Ọlọ́run tí à ń ké mímọ́ mímọ́ mọ́ sí ní gbogbo ìgbà yẹn, àwọn áńgẹ́lì mímọ́ lókè ọ̀run, ọ̀yá wàá túbọ̀ mọ́ gba gbogbo ògo àti ìyìn ju bó ṣe gba gbogbo ògo lọ. Wàá túbọ̀ kún wa fún lẹ́mìí àtàgbára kó sì mọ dábìrà nínú ayé ẹnìkan bó ṣe dábìrà lọ. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, ìwọ Ọlọ́run ológo tó ga jùlọ, tó tóbi jùlọ, tí ó làkàwé, tí ó lẹ́gbẹ́, tí ó lójì wọn, ìwọ tí aṣọ yìí tí ìṣẹ́ tí aṣọ rẹ kún tẹ́ḿpìlì ni bàbá, tí gbogbo àwọn áńgẹ́lì sì ń ké mímọ́ mímọ́ sí nígbà gbogbo lọ́sàn àti lóru láìsí máa yáṣà rẹ, ọ̀yá gbogbo ló ní gbogbo ògo, ìwọ ló ní gbogbo yẹn, àmọ́ gba gbogbo ògo lọ, ọ̀yá mọ́ gba gbogbo yìí lọ, ọ̀yá mọ́ gba gbogbo ògo lọ, ọ̀yá mọ́ gba gbogbo yìí lọ, àní ju tàwọn tó ọ̀yá mọ́ gba gbogbo ògo lọ, ọ̀yá mọ́ gba gbogbo yìí lọ nínú ayé ẹnì kọ̀ọ̀kan wa, àwọn àtàbẹ̀bẹ̀ àtàwọn tí wọ́n ń gbọ́ wa tí wọ́n wọ̀, ọ̀yá mọ́ gba gbogbo ògo lọ, ọ̀yá mọ́ gba gbogbo yìí lọ. Olúwa, iná ẹ̀mí mímọ́ àti agbára túbọ̀ sọ̀kalẹ̀, wàá túbọ̀ kọ́ wa, wàá túbọ̀ bọ́ wa, wàá túbọ̀ fọ̀rọ̀ yé wa, wàá túbọ̀ fi mú wa mọ̀nà, wàá túbọ̀ tọ́ ẹnì kọ̀ọ̀kan wa nípa agbára àti àṣẹ àti ìfẹ́ rẹ, nítorí pé ìwọ lọ́ba ológo tó ga jù, tó tóbi ọjọ́ lẹ́gbẹ́ tí ò lódì wọn, tí áńgẹ́lì sì ń ké mímọ́ mímọ́ sí tọ̀sán tó láìsí mẹ́rẹ́sà rẹ bàbá, nítorí ògo àti títóbi ọlá àti ẹwà tó ga jùlọ nínú oore ọ̀fẹ́ àtàánú rẹ, yá mọ́ gba gbogbo ògo lọ, wàá túbọ̀ kọ́ wa, wàá túbọ̀ tọ́ wa nípa agbára àti lẹ́yìn àtàṣẹ rẹ, kí gbogbo ògo yóò sì máa jẹ́ tìrẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Bàbá mi àtọlọ́run mi, fún mi nírànwọ́ rẹ, kí nẹ́rọ ká gbogbo ayé lọ́lá orúkọ rẹ, ọba àwọn ọba. Bàbá mi àtọlọ́run mi, ológo dídán, fún mi nírànwọ́ rẹ, ẹ̀rù jẹjẹ o, kí lérò ká gbogbo ayé pátápátá o, lọ́lá orúkọ rẹ. Bàbá tó mọyì ọmọ, bàbá mi àtọlọ́run mi, alágbára gíga, fún mi nírànwọ́ rẹ. Ìwọ tó ní gbogbo ògo, kí lérò ká gbogbo ayé láìkó orílẹ̀-èdè kan o, lọ́lá orúkọ rẹ. Ayé rẹ bàbá, a dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ láì ṣàtúnwé aṣọ kankan, gba ọpẹ́ àti ìyìn, nítorí pé àti àwa tá à ń bẹ níbí báyìí àti àwọn tí wọ́n ń gbọ́ wa, tí wọ́n ń wò wá, ìwọ ti ṣe nìkankan wa ní ògo, kò sí àní-àní tàbí ṣùgbọ́n kankan mọ́. Bẹ̀rẹ̀ láti inú ìyìn tó ọjọ́ 2 tó parí oṣù yìí lọ, àní títí tí a fi bọ́ sínú èyí ọjọ́ 3 tó bẹ̀rẹ̀ tá a tún fi parí rẹ̀ ní ọ̀tún, ìwọ tó ti bẹ̀rẹ̀ ohun rere nínú ayé ẹnì kọ̀ọ̀kan wa, a sọ wípé o ṣe gba ọpẹ́ àti ìyìn títí láwọn mọ̀ yìn ọ́, láwọn gbé orúkọ rẹ ga, ògo ni fún orúkọ rẹ bàbá. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Oore ọ̀fẹ́ ti bàbá, oore ọ̀fẹ́ ti ọmọ, oore ọ̀fẹ́ ti ẹ̀mí mímọ́, ó gbé wa ró, ó gbé wa ga, ó sọ wa dayọ̀ ní gbogbo ọ̀nà. Ẹnì kọ̀ọ̀kan wa, àwọn ọ̀nà ìrere wa lọ. Mo tẹnumọ́, mo ní ẹnì kọ̀ọ̀kan wa àti àwọn táwọn bẹ níbi àtàwọn tí wọ́n gbọ́ wa, tí wọ́n wò wá, ẹnì kọ̀ọ̀kan wa pátápátá, àní níwọ̀n bá ta ṣetán láti mọ gbọ́ tí láti mọ ṣe ti Ọlọ́run, àwọn ọ̀nà ògo wa lọ pátápátá, àwọn ọ̀nà ìrere wa pátápátá. Ìṣẹ́gun pé díẹ̀ títí sí wa, ègún àti májẹ̀mú kò tún ní pàtàgbà lórí ayé wa mọ́. Bẹ́ẹ̀ ni ìjọba òkùnkùn kò tún ní pàtàgbà lórí ayé nìkankan wa mọ́, nítorí pé oore ọ̀fẹ́ tí bàbá ọmọ mímọ́ ó ti dá wa láre pátápátá pẹ̀lú ẹ̀jẹ̀ Jésù Kristi àti ìdá tó daṣẹ́gun lọ. Bẹ́ẹ̀ ni orí kò yí padà, gbogbo ògo sì jẹ́ ti Ọlọ́run láí àti láíláí ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín orúkọ Jésù. Hallelujah méje. Hallelujah, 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 hallelujah. Ògo fàlẹ́kẹ̀.